Jẹ́ àjàlépàjẹ́ ọba tó pe ewé tewékú tó pe gbòtégbò rọ̀run. Ìbàrẹ̀ ni mo ṣe ológo dídán jù ú lọ, ọba tí ń gbé nípa ẹ̀kún ọ̀run. Ọba tó ní ká lè kábà tó ní ká gùn kábà tó ní ká gàbà kálọ̀ bá mi ọ̀tọ́ kọ mi bọ́n tán lòmí tán mi mọ́ gbogbo rí aṣọ. Ọba tó fọṣọ mọ́lá ìrómi àtomi àtọ́ṣẹ́ tìrẹ ní Jésù Kristi, ọba tá a pè nílé tó ń dáhùn lóko, a kì í sọ̀tún ó ń bọ̀ lọ́sì àdá síwájú ó ń ṣọ̀bọ̀ lẹ́yìn. Àlejùmọ̀ àlejùmọ̀ Ọlọ́run bilẹ̀ wó àlejùmọ̀ bá mi tàyé mi ṣe tàyé mi ṣe yeye oníjà láriwo. Ẹ jẹ́ ẹ ṣe báyìí, Kétu International làwà yìí o, ẹ̀yin youth, ẹ̀yin mo bá lẹ́jọ́ lálẹ́ yìí, a máa gbé bọ́ọ̀dì, a máa jó. Olùṣọ́ mi tọ̀ṣọ́ máa fóyá ní apá. Yé kò sí ohun ẹ̀rù kan. Gbogbo Kétu International yìí, tó bá mọ̀ retí Elédùmarè ṣe é fún ẹ, ó yẹ kó gbé bọ́dì kó dìde jó. Oyin Elédùmarè lógo fóore tó ṣe láyé ẹ. Ní tèmi ni mo sọ, tọ́ṣọ̀ àní máa fóyá ní apá Jésù. Olùjídé ọmọ tí Sàlàkọ, olùṣọ́ mi, àwọn tí délé mi Akínọlá DBK, chairman ti gbogbo wa ni, tímọ́tímọ́ ti tọ́ṣọ́ mi, ọmọ tọ́ṣọ́ fà. Pétérù Pétérù mi, Pétérù tó fẹ́ ṣe bí Jésù Kristi lọ́jọ́ yẹn, ó bọ́ sórí omi. Àmọ́ ìgbà tó bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù ló bẹ̀rẹ̀ sí ní rì, Jésù sọ fún wípé màá fòyà ní apá Jésù.
What's that?
Peter, ó sì lóhùn ẹ̀rù gan. Torí wípé iná tí jókòó lè sùn mọ́ ògùn èṣù. Èmi kò ní jùwọ́, èmi kò ní fi ọ́ sí. Jésù Olùgbàlà mi. Bọ́ṣọ̀ nínú rẹ ní iye mi ìwà o, ìrẹ ní olùgbàlà mi. Olùṣọ́ mi tún máa gbọ́, Olùjídé máa gbọ́, sọ fún wọn pé dúrúwúrà ké tọ́tọ́. Yé ìyàgbálá ọ̀run ká. Adúlọ̀ orí wọn ó tí àwọn àjẹ́ pẹ̀lú olùṣọ́ mi dọ́ṣọ́ wọ́n tẹ orí wọn bá pẹ̀lú ìbọ̀wọ̀ ńláńlá yeyeye wọ́n sì fọ́gọ́ fọ́. Olùjídé ògo ògo ìyìn fún bàbá ẹlẹ́dàá ọ̀run àti ayé yéyéyé. Aleluya aleluya hosanna ló wọ́n rí wọn. Aleluya aleluya hosanna ló wọ́n rí wọn. Gbogbo Kétu International lórí ẹsẹ̀ yín, ẹ jẹ́ ká gbé bọ́dì ìfẹ́lẹ́dùmarè tiwa ni. Gbà mí gbọ́ bọ́dún yìí aṣọ mi ó bọ́dún yìí aṣọ mi. Gbà mí gbọ́ bọ́dún yìí aṣọ mi ó bọ́dún yìí aṣọ mi. Afọlájí Adédoyin o, tímọ́tímọ́ ti fi Sẹ́lẹ̀mí Akínọlá, pẹ́sidẹ́ǹtì kórè èyí tá a fẹ́ ṣe ní Kétu ìyẹn ní Sunday tọ́ṣọ́. Gbà mí gbọ́ Paláyọ̀ máa ṣògo, Paláyọ̀ máa ṣògo. Olùṣọ́ mi tọ́ṣọ́, Jídé ló tún sanwó ẹ̀, Olùjídé olùṣọ́ àjàrà gbogbo Canada owó ẹ ló wà, àwọn tèmi délé mi black kọrin kọrin ni. Nítorí ìyẹn Olùjídé sọ fún wọn pé ẹ̀bá wayọ̀ ara nínú kùtì. Tọ̀mí wá aya ti ṣe yìí láyà àpótí tí mo rí ní yé kúrò rírèrè tàbí. Aya Àpótí Màmá Abrahamu yé ó ní wákàtí òwúrú náà dé tí ó mú ayé ìgbóná ẹlẹ́ṣẹ̀ ró òkú wàdà nínú ìjọ mímọ́ yìí. Aya àpótí sọ fáwọn ọ̀tá wípé ẹ jẹ́ Kristi Jésù iyebíye. Olùṣọ́ mi tọ́ṣọ́ ló mú ìràpadà wá fáráyé tàmí wá ẹni tó bá gbàgbọ́ tó sì gbọ́ràn lórí. Ẹ̀yin yìí tó ẹ súnmọ́ mi níbí, ẹ̀yin lẹ́ ń ṣèkórè, ẹ súnmọ́ olùṣọ́ àjàrà tọ́ṣọ́. Àní ẹ jẹ́ Kristi Jésù iyebíye ló mú ìràpadà wá fáráyé ẹni tó bá gbàgbọ́ tó sì gbọ́ràn lórí. Tọ́ṣọ́ ló ní ó yá ẹ jẹ́ ká fapá fún bàbá Jehova Olódùmarè ẹlẹ́dàá ọ̀run ayé o tó dá wà sí ti bàbá méjì òun ló dá ọ̀run méje jíjẹ́ àtìlẹ̀ méje pẹ̀lú olùjíjẹ́ òun wà tí oṣù olùṣọ́ mi tọ̀ṣọ́ títọ́mọ̀ nítorí olùṣọ́ tọ̀ṣọ́ sọ fún wọn wípé gbàdúrà fún mi bàbá má jẹ́ kí sẹ́ ọ́. Bọ́lájí ó sanwó olùṣọ́ mi tọ̀ṣọ́, ó sanwó Prince Délé Akínọlá, Chairman DPK Homes and Property all over the universe, Chairman Tèmídélé ní Black Okòrin gbàdúrà fún mi bàbá má jẹ́ kí sẹ̀wọ̀n nípa tí lè ṣe gbàgbé àdánwò dẹ́dẹ́. Olùjídé má jẹ́ kí sẹ̀wọ̀n. Ó yá Jésù yé títí o, Jésù yé títí ayé n kò ní ẹsẹ̀. Jésù yé títí ayé n kò ní ẹsẹ̀ gẹ́gẹ́ bí igi ojú ló lẹ́bàá odò. Yéyéyéyéyé. Tọ́nà nígbà tí fèrè olúwa yóò dún ti ṣẹ́ kí yóò sì mọ̀. Àwọn kò wọ́n láyé kò ń mẹ́rin wá. Olùjídé láti fi iṣẹ́ wọ̀ wọn níwájú olùgbàlà wa. Nígbà tí fèrè yóò dún ní wá níbẹ̀. Nígbà tí fèrè yóò dún ṣeun ṣeun máa fẹ́ sí òun. Nígbà tí fèrè yóò dún lọ́rùn. Nígbà tí fèrè yóò dún lọ́rùn. Ó máa lọ bẹ́ẹ̀ olùjídé. Ọmọ Ọlọ́run ló ní. Ṣẹ́rí pẹ́sẹ̀ lẹ́ lórí mo lè wà lórí orin yìí tí máa fi bọ́lẹ̀. Ẹ jẹ́ ká polongo Celestia, ká gbàgbé gbogbo àṣìṣe wa. Àwa yóò sì wòyí la máa ṣe kí Celestia. Olùjídé ọmọ Ọlọ́run lè rí àti wẹ́sẹ̀ mi nínú ẹ̀jẹ̀ Jésù. Ọmọ Ọlọ́run lè rí yéyéyéyé. Ọmọ Ọlọ́run lè rí. Bọ́lájí o, ọmọ Ọlọ́run lè rí àti wẹ́sẹ̀ mi nínú ẹ̀jẹ̀ Jésù. Ọmọ Ọlọ́run lè rí. Olùjídé ó ní kàmú fẹ́rẹ́ ṣe tó tó tó. Bọ́lájí àwọn tèmi délé ní Blákò kọrin kọrin. Ìlérí ayọ̀ lè ṣẹ́. Ó sanwó Prince Délé aṣíwájú mi Délé ní Akínọlá. Olùjídé tún sanwó ẹ̀, ọ̀gá tiwa ni, bàbá tiwa ni. Ṣóun ló fún wa lóúnjẹ tó ń daṣọ bò wá, ó ń daṣọ bò bò wá. Pírẹsidẹ́ǹtì ìkórè yìí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ Prince Délé ní Akínọlá. Aṣíwájú tí ó lè lọlẹ̀ láéláéláéláé. Jésù bá lọ gbógun dé nítorí aṣíwájú màá ní àti tó ṣe é mọ́ ọ́lẹ̀.
Àti lórí wọn.
Olùjídé mo ní àti bàjẹ́ mọ́ ọ́lẹ̀ àti lórí wọn. Bàbá àbẹ́jì oṣù kò ní agbára lórí aleluya àti tóbi wọn. Kílẹ̀ àti borí wọn. Olùṣọ́ mi àti tàṣẹ́ mọ́ ọ́lẹ̀. Bọ́lájí oṣù kò ní
agbára lórí wọn.
Ṣé mo lè wọnú ara díẹ̀ mo ti kọrin ẹ̀mí? Ó yá èlé gbàgbọ́ orin gbòde nípa yẹn ló mọ́ bẹ́ẹ̀.
Wọ́n ní wípé ojú ẹ̀rọ kò lárọ́bà. Ègìdì, ègègègè, ègègègè, ègè.
Ó lómi jẹ́ nínú pátápátá. Ó lómi jẹ́ nínú pátápátá. Jíjó ó lómi jẹ́ rẹnu pátápátá o.
Ẹ dákun, ẹ jọ̀wọ́, Bọ́lájí yóò tọrọ aṣọ lọ́wọ́ wọn. Bọ́lájí ò tọrọ ẹ̀wù wọ̀ lọ́wọ́ Olùjídé mi ṣàṣà. Bí wọ́n lóògùn ẹrú. Bọ́lájí ò ní wo bẹ́ẹ̀. Ṣàṣàǹgẹ̀lẹ̀. Bí wọ́n ní wọ́n fà ọkọ̀. Bọ́lájí lọ́kọ̀ ọ̀yá ṣíàmà. Nítorí ṣíàmà, kí náà ní o ṣe tán fi ń sọ̀rọ̀ ẹ̀gàn? Kí náà ní o ṣe tán fi ń sọ̀rọ̀ àbòsí? Ṣíàmà, kí náà ní o ṣe tán fi ń sọ̀rọ̀ ẹ̀gàn? Kí náà ní o ṣe tán fi ń sọ̀rọ̀ àbòsí? Olúwa ò torí ẹ̀gàn dá ẹ sí o, ó ti kọjú sí ẹ ṣe lóore kọjú má sí ẹ. Ṣọ́mà, Olúwa ò torí ẹ̀gàn dá ẹ sí o, ó ti kọjú sí ẹ̀jẹ̀ lóore. Ó yá, sọ pé yé ẹ̀jẹ̀ tó jẹjẹ lọ, ẹ̀jẹ̀ tó jẹjẹ lọ. Kó wá tú ẹ sílẹ̀.
Kó wá tú ẹ sílẹ̀.
Ṣọ́mà, ẹ̀jẹ̀ tó ṣàn ní kápá.
Kó wá tú ẹ sílẹ̀.
Ó yá, dáadáa, Olúwa dára sí ẹ o.
Dáadáa, Olúwa dára sí ẹ o.
Dáadáa, ṣíàmà nìkórè.
Dáadáa, Olúwa dára sí ẹ o.
Bọ́lájí sanwó mi, Olúwa dára sí ẹ o. Ó yá, when the spirit of the Lord, when the spirit of the Lord, when the spirit of the Lord, ṣíàmà, when the spirit of the Lord, when the spirit of the Lord is upon your soul, I will dance again. Bọ́lájí máa gbọ́ ní tèmi, ní tèmi.
Mi ò jẹ́ bá wọn sí ní ọ̀fẹ́.
Ẹ̀yin youth, ẹ ṣì wà lórí ìjókòó, ẹ lè gbé bọ́ọ̀lì. Ẹ̀yin youth, ó yá, ṣe ń sáré fún yín lọ́wọ́. Yóò ìgbà náà mọ̀ ní.
Oṣù kẹrẹ, ó fà kẹrẹ, ó fà kẹrẹ, oṣù kẹrẹ.
Yóò sketch. Ó yá, yóò máa sùn. Yóò máa sùn. Onígbẹ́gbẹ́rúgbẹ́rúgbẹ́. Onígbẹ́gbẹ́rúgbẹ́rúgbẹ́. Kí tó máa lọ nítorí Bọ́lájí èèyàn tèmi ni. Ọ̀nà tọ́lọ́run bá ṣòro láti ṣe ìṣẹ̀rẹ̀. Ọ̀nà rẹ̀ nìkan kò wọ́n. Àwa àrí ìdí torí wípé àyà ìgbàgbọ́ wọn yóò ṣìnà wọn kọ́ ṣe Olúwa. Ṣùgbọ́n àwa tó
Olúwa tó a kì í yọ pọ̀pọ̀.
Gẹ́gẹ́.
Celestial Television Network,